Every other time mo máa travel lọ sí UK, United Kingdom, England, London, or Manchester, Chelsea, Arsenal, everywhere ni mo ti travel lọ tán.
I want to.
And so what ló máa ń pè é.
And so what I want to. Ẹ̀yin náà mú sẹ́ èbó gan fúnra lára ẹ̀gbọ́n ògbó èbó idea nílò.
Johnson Williams is my name.
Ebu. My name is Tomilola. My dad is the rich. Ṣé mo pẹ́ stupid gidi gan? Why tẹ́ ẹ ṣe lè pè mí kẹ́ bèrè lọ́wọ́ mi kẹ́ tó lọ fẹjọ́ mi sùn just anybody?
Daddy ẹ ni just anybody.
Tómilọ́lá, mo pè é lẹ́ẹ̀mẹ́ta, mo pè é lẹ́ẹ̀mẹ́ta, èmi ò like ìwà àfojúdi tó ń wù yìí o.
Tọrọ rẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀, tọrọ ẹ̀dá ẹnì kankan. Sanwó orí rẹ̀, ta ni wọ́n sọ fún pópó?
Gabriel! Níbo ló lọ?
Joseph. Ọ̀gá.
Anyway, kí ló tó yẹ múra báyìí?
Kí ló ṣe mọ́ra?
Tó bá ti ń bọ̀ bí máa gbìyànjú kó máa wẹ̀.
Mo wẹ̀ náà.
Ẹ máa múra dáadáa.
Ó yóò dáa, ó yóò dáa rárá.